Ẹ dákun, let's talk about Yinka TNT show. Àǹtí Yinka, Àǹtí Yinka TNT, Àǹtí Yinka TNT show. Abeg, let's talk about TNT o. Ẹ dákun, ẹjọ́ mi ẹ̀ ní dààmú. Welcome, welcome on board. Orúkọ tèmi ní Yorùbáwùyí. Ètò ẹ bá mi share. This is sex education. If you are for Yoruba nation only, no problem. You might not join nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ dẹ̀ pé mi ò gbóyìnbó dáadáa. If you are just for Yoruba nation only, ẹ lè má join ẹ. Pẹ̀kọ́ tó mi fẹ́ sọ yìí nísìn nípa Yinka TNT show. Ó ga o, yes, ó ga. Mo bank, welcome. Ṣe rí ẹni tí Ọlọ́run bá dá ní ẹni tí ojú ẹ̀ ò kí ń rí nǹkan dáadáa. There are some people, mo bank, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ̀sán mo kí gbogbo yín. There are some people tó yẹ pé ojú wọn ò kí máa rí nǹkan tó dáa. It's never their fault. There are some people, etí wọn ò kí máa ń gbọ́ nǹkan re. Olùyìnbá yìí máa ń sọ pé àwọn tí ojú wọn ò kí ń rí nǹkan tó dáa, àwọn mùsùlùmí tó máa bímọ gbàǹgbà yìí, wọ́n á ní ẹ pèrún sí létí, torí àwọn tí wọn ò kí ń gbé nǹkan re. Àwọn kọ́ bí a ti sọ pé Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀. Some people wà pé etí wọn ò ń gbọ́ nǹkan re, ojú wọn ò ń rí nǹkan tó dáa. Yes, ó wà bẹ́ẹ̀. They are full of mi gbọ́yìnbó criticism àbí criticism àbí kí lórúkọ ẹ̀ nǹkan àwọn mi lọ mi mọ́ pé a máa sọ̀rọ̀ just like ìyá mi tí Yinka TNT á ní a máa sọ̀rọ̀ okó àtòbò. Ó normal. When you say Yinka TNT ó ń da lérú, ó ń da kíní kan rú, ìkànnì yín. Gbogbo ẹ tó bá ń criticize show woman yẹn, ìkànnì yín. Ẹ wà lára wọn tí etí wọn ò kí ń gbọ́ nǹkan tó dáa. Máa analyse ẹ o. Ẹ wà lára wọn tí ojú wọn ò kí ń rí nǹkan tó dáa. You never see good about people. Anybody that loves you, ó máa find ní 1,000 nǹkan tó ti ṣe láti fi erase nǹkan ẹ̀kan tó bá ṣe tí ò dáa. But àwọn tó pọ́ lọ́run dá pẹ̀lú hatred mind, they will always criticize anything tí èèyàn bá ṣe. Tó bá ṣe movie, o ò ní mọ̀ ṣe lójú wọn. Ọlọ́run ló dá wọn bẹ́ẹ̀. Tó bá sọ̀rọ̀, o ò ní mọ̀ sọ. Kódà ṣe ni kò lọ ra plane, wọn á ní kí ló rà. Àwọn ẹni wọn ń pè ní agúnbàjẹ́ òdodo, ẹnu òdodo agúnbàjẹ́. Gbogbo ẹgbẹ́ tọ́lọ́ máa ti dá nídàá agúnbàjẹ́, ó máa gúnbàjẹ́ everything ní tí èèyàn bá ti ṣe. Jacket tí mo wọ̀ yìí, if you like me, ṣe Yorùbá wù mí, mo lè like jeans jacket yìí o. Iṣẹ́ ni kí n lọ sí Macy's, kí n lọ wo ní $5,000 ẹ̀. Ẹni tí ò bá ti tó bá ti jágún bàjẹ́, tó máa sọ ni pé kí ló wọ̀. Àwọn agúnbàjẹ́, Ọlọ́run ló máa ń dá agúnbàjẹ́. Yorùbá mọ̀ pé kíní kan tó ń jẹ́ agúnbàjẹ́. Wọ́n ṣe máa sọ pé agúnbàjẹ́ òdodo, ẹnu ni odó agúnbàjẹ́. Yínká TNT ó ti tó àìmọye lé. I am not supporting threesome, foursome, kìíní kan some. I am not supporting it. Bẹ́ẹ̀ mo máa ń sọ fún yín pé tẹ́ ẹ bá fẹ́ wo ṣú èèyàn, any good evening, mo kí gbogbo yín, welcome, mo kí yín. If you want to watch any show, tó máa ṣe show, tẹ́lẹ̀ mi bá kọ comment, tó bá bú mi, máa wò, máa wá rẹ́rìn. Mo ti mọ level of understanding ẹ̀ pé orí ẹ̀ ò pé. If you want to watch people's show, bá mi share fídíò yìí kó lè tọ́ gbogbo marriage man àti marriage woman tí wọ́n wo show Yinka TNT, kó lè tọ̀ wọ́n lára pé the woman is, mo lè pè ní màláìkà kan àbí angel of Facebook. Àyèmọye lé ní ò bá ti dàrú. You don't ká bára wa sùn. Ọlọ́run ló ṣe ẹ̀hún Ádámù àti Éfà, wọ́n dóra wọn, wọ́n ṣe bí wa. Stop being emotional blackmail. Stop being pretending. Ẹ yé pretend. Ọlọ́run ò ṣe dá ọkùnrin nìkan, Ọlọ́run dá ọkùnrin àtobìnrin. Àáfà wọn ní èèyàn lè fẹ́yàwó méjì, èèyàn lè fẹ́yàwó mẹ́ta. Ọlọ́nà bí ni a lè fẹ́ mẹ́rin, a lè fẹ́ mẹ́wàá. Àmọ́ ànábì ní kò ṣe déédéé.
Tó o bá ti lè ṣe déédéé, then má fẹ́. Ṣe ẹ ti rí sìn? Ànábì mọ̀ pé obìnrin máa padà, sallallahu alaihi wasallam, ó mọ̀ pé obìnrin máa padà pọ̀ láyé, ló ṣe ní ẹ lè fẹ́ mẹ́ta, ẹ lè fẹ́ mẹ́rin, ẹ lè fẹ́ márùn. Bẹ́ẹ̀ kó má di wàhálà fún ọ̀ tó fẹ́ fẹ́ mẹ́rin, mẹ́jọ, lànábì ṣe ní kẹ́ ẹ ṣe déédéé. Tó bá ti wá lè ṣe déédéé, má fẹ́. Ṣe pé ànábì ò wà bias? Ànábì ò ní ká má fẹ́ yàwó, ànábì ò ní ká má fẹ́ méjì yìí lóbìnrin ṣe pọ̀ láyé. Ànábì ò sọ bẹ́ẹ̀. Ànábì ò ní ká fẹ́ 10 má ṣe ń febi pa wá. Ànábì ò sọ bẹ́ẹ̀. Ó ní tó bá ti lágbára àti ṣe déédéé, má fẹ́ méjì. Bẹ́ẹ̀ tó bá lágbára àti ṣe déédéé, kì í ṣe déédéé owó nìkan, àti ní ìbásùn náà, tó lè kó fẹ́yàn mẹ́jọ, tó lè dó obìnrin mẹ́jọ papọ̀. Ó ní fẹ́ 15, ó ní fẹ́ mẹ́fà. Tó bá lè bá obìnrin 15 sùn, fẹ́ mẹ́jọ. Ọ̀ní ló ń kọ́yàwó jọ yẹn. Ọ̀ní reduce population àwọn obìnrin. Ẹ mọye percentage àti táwọn obìnrin fi pọ̀ ni. Wọ́n náà Ànábì Musa alayhi salatu wasalam, òfin Mose, Mose ní tẹ̀ bá gbẹ́ lójú, ní kò lánírin lórí. Òfin Mose nìyẹn o. Mose ní tẹ̀ bá ti gbá ẹ lójú, ó ní kò fọ́ nígi lórí. Òfin Mose nìyẹn. Jésù ní tó máa gbẹ́ létí ọ̀tún, ó ní kọ́kọ́ tòsí sí wọn. Ó ní kán gbẹ́ ní 77 times 77 times kò tó reply. Òfin Jésù nìyẹn. Ànábì Muhammad sallam dé, ó ní tó máa gbá ẹ létí, ó ní make sure pé ó gbá déédéé size tẹ́nìyẹn gbá ẹ. Kò gbọ́dọ̀ kéré jù, kò dẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Mò ń ṣe kí lọ́wọ́ o. Kò gbọ́dọ̀ kéré jù, kò dẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Ṣé tí bá gbá ẹ létí ń sìn, my dear, ṣé o lè gbá etí size tí mo gbá ẹ? Please tell me, I need your comment. If I gbá ẹ létí, can you gbá mi the same size tí mo gbá ẹ? Then ẹ sọ fún mi, kí l'Ànábì sọ ń bẹ̀ yẹn? Ànábì ò fẹ́ sọ fún ẹ pé tó má ti gbá ẹ létí, kò fọwọ́ pa. Ànábì ò fẹ́ sọ fún ẹ pé tó má ti gbá ẹ létí, kò gbá tiẹ̀ padà. He said wàá gbá size ń tẹ́nìyẹn gbá ẹ. Èmi ò kéwú bẹ̀bẹ̀, àwọn àfáà wa ṣe sọ fún wa ni pé Ànábì ní kò gbá size tẹ́nìyẹn gbá ẹ. Tó bá ti kéré jù, ó ti ṣẹ̀. Tó bá ti pọ̀jù tẹ́nìyẹn gbá ẹ lọ, ó ti ṣẹ̀. Oh, Mobank, you said why a responsible woman be going to watch Yinka TNT. I will let you know. Mr. Adede, you say I will gbá more than that, gbá more than that. Ó ti di ẹ̀ṣẹ̀. Àwọn kan wà tó máa ń pè ní àṣàmọ̀ ọ̀rọ̀. I am not in support of Yinka TNT, three some, five some, kìíní kan some. But let me tell you one thing. Tó bá bọ́lá ṣe máa ń dájọ́ ọ̀tọ̀ o. Just like bá ṣe máa ń wo movie ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Yinka TNT ó ní èèyàn lè bá obìnrin méjì mẹ́ta sùn. Ó wá sọ fún yín pé repercussion ẹ̀ ní. Ẹ jẹ́ ká mo tá bá fẹ́ ṣe láyè, ẹ má yẹ ká máa ṣe kí àwọn olóṣèlú Nàìjíríà, they will continue láti máa fi ìyà jẹ Nigerians. They will continue láti máa fi ìyà jẹ Nigerians because wọ́n mọ̀ pé ẹ ní emotional blackmail. Ẹ má ètè wa emotional. Oh, àgàgà tó ti dẹ̀ sìn kíní kan. No, she said o lè bá obìnrin méjì mẹ́ta sùn papọ̀. Ó wá sọ fún ẹ pé repercussion ẹ ní. And she said the advantages, enjoyment tó máa rí pé obìnrin mẹ́ta mẹ́rin sùn papọ̀. Ó wá sọ disadvantage fún ẹ. So what is she telling you there? Tá bá máa bẹ̀rù Ọlọ́run, what is Yinka TNT is telling you? She is telling you pé ó pẹ̀lẹ́, ó ló bí ó lákọ o. Ó ní advantage kó máa gbádùn ara ẹ, ó máa ṣe kíní, kó máa ṣe kíní kan. Ó dẹ̀ ń sọ fún ẹ wípé ó ní ìdààmú fún ẹ. So it's up to you bí o fẹ́ bá mẹ́ta mẹ́rin sùn láti mú ìdààmú yẹn kó dẹ̀ pẹ̀lú enjoyment ẹ̀. Gbogbo bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ẹ̀. Tẹ́ bá fẹ́ gbọ́ wá sí èèyàn, tẹ́ bá fẹ́ gbọ́ sú èèyàn, ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run, ẹ máa fi ara balẹ̀ gbọ́. She never said gbogbo ẹ̀yin obìnrin tó wà ń ta, ó yẹ ìbẹ̀rẹ̀ sí ní máa lọ ṣe three sọ̀. No. Gbogbo tó bá fẹ́ ṣe láyé, ká máa fi ìbẹ̀rù Ọlọ́run bá ká máa fi ṣe. Ṣe àfi sẹ́yìn àwọn obìnrin ẹ lọ yàn àlè kíní kan kíní kan. Ẹ jẹ́ kí n sọ fún yín, it's a lesson. Ẹni tó ní ẹ̀yin obìnrin ẹ lọ yàn àlè, kò sọ pé ẹ̀yin obìnrin ẹ lọ yàn àlè straight. Àwọn obìnrin kan pè wọlé, wọ́n ní báyìí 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 lọ́kọ àwọn ń ṣe làwọn ṣe ń yàn àlè. Do you know, ọkùnrin míì tó bá wo show yẹn, Tó dẹ̀ ń ṣe tẹ́ni yẹn pè wọlé fún ìyàwó tiẹ̀, tó dẹ̀ fẹ́ kí ìyàwó ẹ̀ yan àlè, ṣe mọ̀ pé ó lè tara bẹ́ẹ̀ change sí ìyàwó tiẹ̀? Bóyá òun wọlé late, ọkùnrin mi ẹ̀ẹ̀kan ló ń bá ìyàwó ẹ̀sùn lóṣù 2. Ọkùnrin mi gan oṣù 4 kò mọ̀ pé èèyàn sùn tì ń á ti gbádùn ara ẹ̀ ń ta. Ẹ̀dẹ̀ pé àwọn ọkùnrin máa ń jowú. Ó wá gbọ́ pé ẹnìkan pè sórí show Yínká TNT, ẹni yẹn ní, "Ọkọ mi, 2 months, 3 months kò kí ń bá mi sùn, èmi náà yàrá ń yàn àlè." Kò dẹ̀ fẹ́ kí ìyàwó ẹ̀ yàn àlè. Ṣé mo pé ọkùnrin bí á pè sense pé obìnrin máa fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ mí níṣu o, á pè sense, á padà wálé. Yínká TNT has saved more life, especially ọkùnrin, ẹ̀yin ọkùnrin. I am not a fan of Yínká TNT, mi ì tiẹ̀ follow ẹ̀ pàápàá not ẹ̀kọ́kọ́ tó bá come across ẹ̀. Most èèyàn láyé ìgbà kan, ẹ rí pé ikú ọkùnrin pọ̀ yìí táwọn single mother fi ń pọ̀ sí pé ẹ ọkọ mi ò ṣe kíní kan tó fi jẹ́ single mother, opó, widow ló ń pọ̀ láyé ìgbà kan. Yínká tí most ẹ̀yin ọkùnrin tẹ̀ ń bú Yínká TNT, tẹ̀ ń criticize ẹ̀, most yín ní Yínká TNT ti save ẹ̀mí yín. You wanna ask me why? I'm gonna tell you. Obìnrin, I like, gbogbo obìnrin kọ́ o, but most àwa obìnrin mi, I love sex. I need ọkùnrin tó máa gbò wá dáadáa, tó máa tẹ̀ wá dáadáa. Yes, I am a living witness. I trust my husband. Ogun tó bá ń gbọ́dọ̀ ṣe ń ta, ó ń bọ̀ wá bá mọ́mí nílé, torí mi ò nígbà kó ṣe mí yọ̀bọ́kẹ́ yọ̀bọ́kẹ́ kò dìde. No, I will not take that from you. Àwọn obìnrin kan nígbà kan ìsìn wọn á di single mother sí pé ọkùnrin yẹ kí ní ọkùnrin kan mi ní àwọn single mother pé torí okó ni wọ́n ṣe ń kó lé ọkọ o, but most máa kó lé ọkọ pé ọkùnrin yẹn kò ṣe mí dáadáa, kò lè fẹ́ yàn àlè, torí ti wo Yínká TNT, á fi ọpọlọ gbé, á kọkọ ẹ̀ sílẹ̀. Ní ayé ìgbà kan, àìmọye obìnrin ló ń poison ọkọ wọn. What are you telling me? Kò gbomi dáadáa, kò dẹ̀ fẹ́ kí n bẹ́ẹ̀ lòmí sùn. Ok, adé wa jẹ́ nǹkan ẹ kàn pé bàbá kinní kan àdẹ̀rí wọn lánàá, dẹ̀ lọ síbi iṣẹ́ lánàá, ìyàwó ẹ̀ ti ṣiṣẹ́. Instead wọ́n fi disturb mi, tètè máa lọ. Yínká, God bless you, Mrs. Yami Rukayat. Àwọn èèyàn sọ pé correct o, yes o. Yínká TNT is saving more men's life. Ó jẹ́ kó yé wa pé you can't you marriage is different from bondage. Yínká TNT jẹ́ kó yé wa pé marriage is different from bondage. If you can't afford to be in marriage, leave the marriage. Yes, God bless you. Orí tẹ̀yìn náà pé ẹ ṣé, God bless you. Yínká TNT ń save àìmọye ẹ̀mí. So obìnrin mi wò pé, ah, instead máa fi pa ọkọ mi, jẹ́ kí n kọ̀ lẹ̀. Yínká TNT ti ní kí n kọ̀ kalẹ̀. Ẹ má yẹ kó máa fi kí gbogbo wa là ń ṣe kinní yìí. Ó dùn. Sex is sweet. Ah! Mi ò mọ ti yín o. Mi ò mọ tọ̀dọ̀ yín o. If you are Yorùbá nation, Yorùbá nation, tábàdàn Yorùbá nation náà, máa gbọ́ra wa, a máa rúra wa. Ah ah, tọ́ba fẹ́ gba Yorùbá nation làwọn á fi plaster bẹ. No, we go gbọ́ra wa, we go rúra wa, we go jíra wa. I am not, èmi ò kí ń ṣe pretender. If you think what Yinka TNT is saying or what I am analyze, analyze issue ẹ̀yẹn, if you think it's wrong, sọ pé kọ́lọ́run gba gbígbọ́ kò láyé ẹ̀. Ní kọ́lọ́run gba gbígbọ́, kọ́ má gbọ́ àbí kò má gbọ́ ọyàn, kọ́lọ́run gba kò láyé ẹ̀. We go gbọ́ra wa, we go rúra wa, we go jíra wa. What are you telling me? Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí káwọn fami àwọn tó fẹ́ unfollow Yinka TNT kọ́ mọ̀ pé ẹni tó yẹ káwọn follow ni. You pretend you want to go to your bedroom, ó wá lọ jab. Obìnrin mi lọ sí bedroom pẹ̀lú ọkọ ẹ̀, ẹni pé orí yín, Mr. Niyi. Obìnrin mi lọ sí bedroom pẹ̀lú ọkọ ẹ̀, á wọ pants, á wọ tight, á wọ jeans, ó lọ sí, ó wà lórí bed pẹ̀lú ọkọ ẹ̀, á lò hijab, èmi àlọ́ ní cup, èmi àtúnwọ̀ aṣọ balẹ̀. Ànábì ò ṣe bẹ́ẹ̀ fáwọn ìyàwó ẹ̀. When you are inside the room with your ọkọ, ṣe dá everything kalẹ̀. Gbogbo ẹrù tó kó sínú polybag yẹn, ya pátá ńlá yẹn lẹ́yìn, kó dá everything kalẹ̀ fún bàbá. Your Husband don't need to knock the door kó tó wọlé. You don't need to make your husband stressful to go inside. Obìnrin, audacity wo lo ní fún ọkọ tó sanwó lórí ẹ̀? You need to call, we will talk, Mr. Mob, we will talk after this show. Audacity wo lo ní, ìwọ bí obìnrin, ìwọ ìkà, ìkà ẹni bí obìnrin? Kí ni audacity tó ní? Kí ni nǹkan tó kí ẹ láyà tó ń wọ pátá sùn pẹ̀lú ọkọ ẹ̀? You are with your husband in the bedroom, ó wọ pátá sùn. Àwọn ọmọ ti lọ sí school, everybody ti jáde nílé, ó kù wá àti daddy nílé, ó wá lọ wọ jeans trouser. Kí ni problem tó ní? Ó yẹ kó ró aṣọ ẹ ní ó lékú style, kó bọ́ sókè ni. Tó bá ti dáná ní kitchen, jẹ́ kí ṣíbí máa jábọ́, kó máa bẹ̀rẹ̀, kó máa mú. Jẹ́ kí pot máa jábọ́. Tí bàbá ò bá wù ẹ́, make sure pé ata tó ń ṣe yẹn, ọbẹ̀ tó ń ṣe yẹn, da ẹ̀hùn, kí lórúkọ ẹ̀, àlùbọ́sà sí, kó dún ṣìnrìn àgọ́. Don't I used to be like, I was not nothing. I used to be like, tó bá ti do nípa ká gbọ́ra wa, tó bá ti jẹ́ àlàálẹ̀, tó bá ti jẹ́ ọkọ ẹ̀, inú kitchen gbígbọ́, inú balùwẹ̀ rírún, orí bẹ́ẹ̀dì, orí ṣíà. You don't eat your food in àwo every day. Sometimes wàá lo stainless fi jẹ. Orí bẹ́ẹ̀dì, orí ṣíà, táyè bá gbà yín lórí cupboard, ẹ bẹ̀rẹ̀ sí ní rúra yín lọ. Stop pretending for your husband. When you go inside, remove your hijab, remove everything. Ọkùnrin míì wà, èyí tẹ̀ ń wọ aṣọ sùn, bóyá Yínká TNT forget láti sọ fún yín, ọkùnrin míì wà kò lè má mú yàn sùn. Tomorrow come and say eléyìí ọkùnrin míì ò lè má mú ọyàn sùn. Ìwọ ìyàwó, obìnrin mi lè wọ bra méjì sùn, kò stay onípákó. Your kò stay, your pákó bra is for tó bá ń lọ síta, tó bá ń lọ sọ́jà. When you are in the inside, ó gbọ́dọ̀ da fálẹ̀ ni, wàá da fálẹ̀. Bàbá máa wọ̀ pẹ̀lẹ́ báyìí, a máa wọ̀ pé obì yìí yàn àbóbì yìí ò yàn. Ẹni kí bàbá rí pé obì yìí yàn, eléyìí yàn, dá everything kalẹ̀. Stop wearing trouser nínú ilé. Stop wearing pants. Stop wearing hijab. Stop wearing ẹ̀hún kí làwọn oníṣọ́ọ̀ṣì máa ń wọ̀, skirt and blouse. Stop wearing it nínú ilé. Yínká TNT ò sọ fún yín pé kẹ́ ẹ lọ ṣe kinní kan. She rather say ó máa ń fi advance. Èmi mo listen sí show ẹ̀, ọ̀rẹ́ kan send ẹ̀ sí mi, àtàwọn tó criticize ẹ̀, ẹnìkan send ẹ̀ sí mi. Yínká TNT, I can call her ètòlétolé, I can call her an angel. Ó ti tó àìmọye ilé. Àáfàá ló sọ fún mi pé ká suck ọkọ wa is not haram, is halal. Stop deceiving yourself. Àwọn tó bá sọ fún yín pé ẹ kí àǹtí Yínká, àǹtí Yínká, is a lie, is a lie. Listen to Yínká TNT pẹ̀lú ọpọlọ, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run Ọba. She never say go and do it. Cashew nut ni Yorùbá wuyì, cashew nut nìyí o. Tó o bá jẹ, á tán ebi tó ń pa ẹ́ bẹ̀ẹ̀. Tó bá jẹ, ó lè yà ẹ́ nígbẹ́. Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Cashew nut yìí, tó bá jẹ, á tán ebi tó ń pa ẹ́. Tó bá dẹ̀ jẹ, ó lè yà ẹ́ nígbẹ́. God bless you for saying I'm absolutely correct. Ó lè yà ẹ́ nígbẹ́. It's up to me. It's left for me bóyá kí n jẹ́ kó tán ebi tó pa mí, kí n wá lọ lẹ́gbẹ̀ẹ́, kí n lọ yàgbẹ́, tàbí kí n má jẹ rárá, kí n wá nǹkan mi jẹ. She never say go and do it. She said she give the disadvantages and she give the advantages. So it's up to you láti gbé wò. Àìmọye ọkùnrin tí wọ́n àbádọ́n ìyàwó wọn sínú ilé, tí wọ́n ò gbọ́yàwó wọn. Ṣé you think ká bára wa sùn just ṣé ká tìbọ̀ ká yọ yìí náà? Ṣé ká dídó is not about ká kìbọ̀ ká yọ náà. Sex is food. If anybody say ṣé ká tìbọ̀ ká yọ yìí náà, ṣé wàá jẹ oúnjẹ? Oúnjẹ ni. My husband dare not fight with me kó forun dùn mí.
Oh, he dare not try it with me. Ó fẹ́ gbọ́, tèmi àtọkọ mi bá ń jà, kó má fún mi lówó oúnjẹ, mi ìbínú, kó dùn mí. Tèmi àtọkọ mi bá ń jà, kí lọkùnrin tó máa ṣe fún yàn? Kó má kí mi, kó má bá mi sọ̀rọ̀ nínú ilé, kò bí mi nínú. He dare not fìyà oorun jẹ mí. He dare not try it with me pé mi ní bá ẹ sùn. He dare not try it with me. Màá lọ ro ìyá ẹ̀, màá lọ sọ fún ìyá ẹ̀ pé ọmọ yín ò do mi, kó lè mọ̀ pé I no dey take am play. Ìyẹn ní kí n má rọrùn wọ̀. Ṣé ìyẹn ní kí n wọná? Don't be deceived. Ẹ jẹ́ kán fi emotional blackmail kó yín lọ́bẹ̀ jẹ. Gbogbo wa là ń gbọ́ra wa. Ẹ sọ Yorùbá nation. Thank you, Masbi. Thank you, jàre ọkọ mi. Mo kí gbogbo yín. Ẹ sọ Yorùbá nation. Tábàdélẹ̀ Yorùbá ní gbọ́ra wa ni. Ọlọ́run sọ fún Ádámù àti Éfà, ó ní ẹ lọ máa bí sí, ẹ lọ máa rẹ̀ sí. Ṣé ẹ máa bí sí, a máa rẹ̀ sí, a máa lọ jí ọmọ lọ́jà ni? Bàbá God gan understand. Wàláì, Elédùmarè fúnra rẹ̀, bàbá God ó understand pé kí ní na food. We must múra wa, we must gbọ́ra wa, we must jí ara wa. Correct, correct. I can see you, Yinka Tieti, she's not fine today. Yes, she's just like, Momo, I understand. Nígbà tí èèyàn kan bá ń ṣiṣẹ́, tí ìwọ kan bá ń fi ẹnu dáwú. Ẹ jẹ́ káwọn èèyàn máa fi emotional blackmail kó máa fi tàn yín. Àǹtí tí Yinka Tieti, ọmọ yín ò ní jẹ́ kí ni. No! That is why some marriages tó fi crack. Some of you, tẹ́ bá ti bí ọmọ, ọmọ mi lákà mi o. If you don't even care láti ṣe dáadáa níwájú ọkọ ẹ, o care láti gbé gbogbo everything kọ́kọ́ ẹ wà nílé. Why will you allow ọkọ ẹ fẹ́ sùn, ó dẹ̀ allow ọkọ ẹ kókàn dédé sùn, o fi kíní kan cover ẹ létí? Like button, máa kàn flag ẹ. Àwọn alábòsí, ẹ bá mi tẹ love and like button, ẹ má yẹ kí wọ́n flag show yìí. Oúnjẹ ọmọ ọ̀tọ̀, oúnjẹ ọkọ ọ̀tọ̀. Some of you ò mọ̀ pé ó yẹ kí ọkọ yín sùn kẹfì nǹkan máa fi. Ẹ̀wọ̀, ẹ bá mi tẹ love and like button. Ó ká wọn lára bí ṣe ń sọ show yìí. Most yín, wọn ò jẹ́ kẹ́ mọ̀ wípé tí ọkọ yín bá sùn, ó yẹ kẹ́ máa fi nǹkan gba lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi ní kó lọ mú kọ́ọ̀dù ẹ̀hún fídíò, máa fi ọmú gbá ọkọ ẹ̀, máa swing ẹ̀ sí lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Then you will know. Ẹ́ kí ló dé? Kí la ṣe àti ìsọ̀rọ̀ púpọ̀? Ẹ ti ń flag. Kí ló tẹ̀ ń flag? Ọ̀gá ọkọ ẹ, tó bá play ọkọ ẹ bí I don't care, àwọn girls kan wà ń ta, they will play your husband like I want you dákú. Tó bá kẹ́nìkan tán ẹ̀ tán ní ẹ kí tó bá ti bímọ, ọmọ mi lọ́kọ mi. Oúnjẹ ọmọ ọ̀tọ̀, oúnjẹ ọkọ ọ̀tọ̀. Àyè tí ọmọ ẹ lè play part tó lè play nínú ilé, ọkọ ẹ ò lè play ẹ, torí ò lè gbàgbọ́ lọ́wọ́ ọkọ ẹ lọ́wọ́ kó lọ ra oúnjẹ wá fún ẹ. But àyè tí ọkọ ẹ lè play, ọmọ ẹ ò lè play ẹ. Tí n bá sí ọbẹ̀, ẹran tó dájú nínú ọbẹ̀ mi, ọkọ mi ló ní o, ọmọ tèmi kọ́ ló ní. Yes, I have to bọ́ dáadáa kó lè bá lè rún mi, kó lè bá ní apá, kó lè bá strong láti rún mi dáadáa. Ara iṣẹ́ tí mo wá sílé ẹ̀ wá ṣe ni ó gbọ́dọ̀ tẹ̀ mí, kó tẹ̀ mí. Yínká Tiẹ̀tì ó ti tún àìmọye léṣe. Tẹ́ bá ti fẹ́ wo sú àwọn èèyàn, ẹ máa wò pẹ̀lú ọpọlọ, ẹ má máa wò with emotional blackmail. Ó ní kẹ́yìn kan lọ ṣe kinní kan, ó fọ̀ sí ẹ lọ. Òtútù mú ń sìn, òtútù mú. American ta head warmer. It's up to me bóyá kí n ra head warmer kí n fi dé orí mi torí òtútù. It's up to me bóyá kí n má rà. Wọn ò force mi láti rà, but wọ́n máa ṣe. So it's up to me bóyá kí n rà àbí kí n má rà. Ẹ má jẹ́ kí wọ́n fi emotional blackmail balẹ̀ yín jẹ́. Ẹ̀rùn ọkọ yín, ẹ̀rùn ọkọ yín, ẹ̀rùn dáadáa, ẹ̀rùn ọkọ yín gidi. Obìnrin, ra àgbo jẹ̀dí sílé fún ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn alẹ́ tó gbádùn, tó gbásìkì láti Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ lélẹ̀. This is not about religion. Rírun is not about religion. We must run ourselves. We must gbá ourselves. At 60, 70 here, wọ́n sì ń rúnra wọn. Tẹ́ bá rí ya 45, 50 tó lọ fọ́ọ̀pẹ́ ní, ah, ìyá ẹ tún lẹ lọ́kọ, kò ní lọ́kọ tó máa ti gibọnú ẹ̀ ní ọ̀bùnlẹ̀ ló mọ kó dójú. Ẹ̀yin tẹ́ máa ń ṣe ó ní olè yẹn, ẹ̀yin lẹ máa ń yan àlejò. Yínká TNT bó ṣe wà, ó lè má ní boyfriend aside fún ọkọ Leah. I don't know if she's married, but only irọ́ ni, irọ́. Wọ́n ń rún yín lẹ́ni wíẹ̀, anywhere ẹ̀rùn èbù náà ti ń rún yín. Anywhere ẹ̀rùn èbù dẹ̀dẹ̀ rún you there. Wọ́n ń gbọ́ yín gbọ́kúgbọ̀. Ẹ jẹ́ á gbọ́ra wa, ẹ jẹ́ á rún, ẹ jẹ́ á tẹra wa. Even when we get to Yorùbá nation, we go gbọ́ra wa. Yinka TNT has never forced anybody to go and do threesome, tensome. She said, if you want to do it, this is the advantage. If you want to do it, this is the disadvantage. So it's up to you. Nobody should call me for now, please. It's up to you. Bóyá kò ṣe àbí kò má ṣe. Wá, the last but not the least. If you are kíní boríborí or you are ẹlẹ́sìn kíní kan, whatever is the one ṣe bá jẹ́ Christian, every style is allowed. O fẹ́ gbọ́ monkey style, monkey shadow, ó wà allowed. Doggy, sísún, yíyí, orí ṣíà, inú toilet, inú balùwẹ̀. If you can hang your leg on the cupboard, is allowed. In as much ọkọ lé ẹni, any style, oh, àti doggy style, àti cat style, àti the same way tẹ́ fi ń ba marriage jẹ́ ni o. Ẹ má ríra yín kó tó di pé ẹ wọlé ra yín. Èmi ò ní ká ṣe ṣìnà o, tó láwọn àfáà máa yí sí ọ̀rọ̀ kẹ̀sí sìn. Èmi ò ní ká ṣe ṣìnà o, bẹ́ẹ̀ ẹni ká má rúnra wa ká tó wọlé ara wa, right? Bóyá ọkọ tí mo fẹ́ fẹ́, bóyá èmi lélẹ̀, mo lẹ́kìí hàn tẹ̀ mí dáadáa, bóyá ọkọ tí mo fẹ́ fẹ́, bóyá tó wà lábẹ́, bóyá kò jù báyìí lọ. Ẹ̀yin tẹ́ fẹ́ judge Yínká TNT, ó yẹ wá judge ọkọ tí mo fẹ́ fẹ́, kájọ nífẹ̀ẹ́ ara wa, n tó wà lábẹ́ kò jù báyìí lọ. Ẹ̀dẹ̀ ní ká má ríra wa. Tí n bá wọlé, méjì ni ìsádà, kí n kọ kalẹ̀ àbí kí n máa yàn lè ṣó wá dà bẹ́ẹ̀. Ẹni ká máa rúnra wa ká tó wọlé. Ọkùnrin mi láìpẹ́ obìnrin tó máa jìn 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 jìn. Ìyàwó tó fẹ́ fẹ́ kò lẹ́mìí ju 5 minutes lọ. Tán bá wọlé ara wọn, ṣọ́kùnrin yẹn ò ní yàlè. Ẹ má jẹ́ ká máa parọ́ fúnra wa o. Ah, irọ́ lèmi ò like o. Wàláì, àbòsí ni mo hate o. Ẹ jẹ́ á rúnra wa. Ah, if they ask you say na food, na food. Sex is food. We go gbọ́ra wa, we go rúnra wa. Bá ọkọ ẹ̀ ṣe foul play, bá ṣe eré, bá ṣe anything. Ó sọ̀rọ̀ nípa pé tó bá fẹ́ gbẹ́nu sí abẹ́ obìnrin. Yínká TNT, I watch that. Tó ní ìwọ tó bá fẹ́ mú abẹ́ obìnrin, ó ní ó dáa kọkùnrin máa mú abẹ́ obìnrin, but ó tún wá sọ wípé abẹ́ obìnrin tó bá ní kinní kan, she said it, èmi ò lọ sí school mi mọ bó ṣe pé ó ní tí èèyàn bá gbẹnu sí, èèyàn lè ní cancer. Ó dẹ̀ describe abẹ́ yẹn ṣe máa rí. So most of you ten criticize Yínká TNT, iná lẹ máa wò. Ó ní abẹ́ obìnrin tó bá fẹ́ mú, ó dáa, bẹ̀ẹ̀ tó bá ti bá báyìí, ó tún ní cancer of the mouth. Ó dẹ̀ tún sọ bó ṣe rí. Ṣó jẹ̀bi? Ṣó tó kùn bẹ́ẹ̀ lọ́rùn kó lọ gbẹ́nu sábẹ́ obìnrin? Nàìjíríà, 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 emotional blackmail, àbòsí, àbòsí bayé yín jẹ́, àbòsí bàtí yín jẹ́. You want mi ò ní kéèyàn ní ìhòòhò, but you want us to put everything láti bu ara wa. Ọkùnrin mi fẹ́ obìnrin tó ní gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n, yet ẹni kìíní. Obìnrin mi fẹ́ pọ́nrán tó bá tóbi. Obìnrin mi, National Stadium ní tiẹ̀. Ìyẹn ò ní kó ṣe ṣìnà kó tó di National Stadium. Obìnrin mi tó fẹ́ ní National Stadium ní ẹ ní kó lọ bá oníbọ́ọ̀lù oníke, kó bẹ̀rẹ̀ sí gbá, kó ti bá bọ́ọ̀lù oníke bọ́ National Stadium. Bọ́ọ̀lù ti fẹ́ ṣiṣẹ́ ṣìnà kọ́ ló ní kéèké èèyàn jẹ́ National Stadium.
You say I fine here. If anytime when you tell me say I fine here, I go use this phone. Thank you for the compliment. I fine always now. Now this my phone. If I want to make Yorùbá Nation sí òní màá lò, so wọ́n á lè bù mí pé onídọ̀tí, àwọn alábòsí, àwọn alábòsí. Ẹ wá kọ́ máa ẹ wá búra fún wa tí wọ́n bá máa rún yín. Some of you, tẹ́ bá lọ bá ọkọ tẹ́fẹ́fẹ́, most of you ni o, because you wan claim innocent. Ẹ fẹ́ jẹ́ bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ claim innocent. Most of you, ẹ ní fún ọkọ yín ní ringing tone. Mo fẹ́ ṣe bí ọmọ jẹ́jẹ́, mo fẹ́ claim innocent. Ò ní fọkọ ẹ ní ringing, ò ní fẹ́ ọkọ ẹ ní ringing tone. Ìyá òpè wèrè lélẹ̀ tó kàn sílẹ̀ bí gì. Ṣáájú ajé, ṣọ̀rọ̀ ajé. Tó bá ti ń ṣe gbigbigbigbigbì, wọ́n náà máa ṣáájú ajé, máa ṣọ̀rọ̀ ajé pẹ̀lú ẹ̀. Ẹ ní fẹ́ ṣọ̀rọ̀ ajé. Ọkọ yẹn wá fi yín lé alọ́fẹ́ni tó mọ̀rọ̀ ajé ṣe, tó mọ̀ ọdún, tó mọ̀ ọdún dáadáa. Ẹ mọ̀ pé kú iṣẹ́ ló máa ń mórí iṣẹ́ yá. Pẹ̀lú ọkọ̀ ìdún gbogbogbogbogbogbogbogbogbò, ìwọ ò ṣe kú iṣẹ́, kó máa ṣe kìyìn kìyìn, kó máa fún ní ringing tone lóríṣiríṣi. Ọkọ ẹ wá lọ gbẹ́ lómi ń ta. Bàbá Yorùbá wuyì, Ọlọ́run á mú ẹ. Bàbá Yorùbá wuyì, ẹlẹ́dàá mi á fìyà jẹ. Bàbá Yorùbá wuyì, ẹlẹ́dàá mi máa fìyà jẹ ooo. Nígbà tó pèrò sí nǹkan kan èmi àti ẹni, nígbà tó sì hàn pẹ̀lú àti ẹni, ìgbà tí bàbá ń mú ẹ, kí ló tí wọ́n sún lè bìgì? Àwọn Yorùbá wuyì, ọkùnrin ò máa lọ́rùn o, ọkùnrin ò lọ́rùn, obìnrin náà ò lọ́rùn, ọkùnrin ò lọ́rùn ló ń wá kiri, ọkùnrin ò lọ́rùn. O ò bóyá owó nìkan lọkùnrin ló wà ní marriage ni. Bàbá Yorùbá wuyì, ó lọ fẹ́ ọmọ kan lé ní, ọkùnrin ò máa dáhùn. Ìgbà tí ò sówó ni bàbá Yorùbá wuyì ló ń ṣèyá Yorùbá wuyì jẹ̀lẹ́ńké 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 pé kò sówó, má jẹ́ kí n run jù kó má lọ bínú tówó bá dé. Bàbá Yorùbá wuyì fẹ́ ringing tone o. Kí ló ń pa yín lẹ́rìn? Bàbá ẹ̀ẹ́dá gbogbo ẹ̀yin tẹ̀ ẹ̀rẹ́ nìyẹn wà láì, gbogbo ẹ̀yin tẹ̀ ẹ̀rẹ́ nìyẹn ẹ̀ẹ́dá. Tó kọ̀ ẹ́ bá ti ń ṣiṣẹ́, máa ṣáájú ajé, máa ṣọ̀rọ̀ ajé fún kú iṣẹ́ ló máa mórí iṣẹ́ yá, máa dún. Sweet ringing tone. Most of you, ẹ lè bá ọkọ yín ṣeré pàǹtà o. Tọkọ yín bá lọ, tó bá tààpù yín báyìí, ẹ káyì, sọmọ kékeré wà ní ní sọmọ, ẹ dákun, sọmọ kékeré, ẹ dákun, ẹ ṣe mi sá, ẹ ṣe mi sá, sọmọ kékeré wà ní. Bàbá bá ti jù sí ẹ lẹ́ni wí ẹ̀, ọkọ ẹ ò ní ìdàtí sọ fún ẹ pé mo fẹ́ bá ẹ sùn. Tó bá smile lásán, olórí mi, báwo ni? Ṣé ẹ̀rín yẹn sì kò ti sọ? Ọkọ ẹ kàn wò, ọkọ mi wò mí, ọkọ mi ìfẹ́ sọkọ ẹ, ọkọ mi tó bá ti wò mí báyìí, ẹ ṣé ó bẹ̀rẹ̀ tó wà lára rẹ̀ kó tó kò mí tó wà yẹn, kó tó kúrò ní living room bẹ́ẹ̀ yẹn, mi ò máa dá sí yín o. Kó tó kúrò ní living room bẹ́ẹ̀ yẹn, mo ti lọ dúró dè. Kó tó kúrò ní living room, mo ti lọ dúró dè. Yes, you don't ní láti ṣe pé pẹ̀jẹ̀ máa sọ fún ẹ pé ẹ ìyá sílífà ọ̀wá bọ́ yẹ̀rì ni ọba ń bọ́ dúrọ́ọ̀sì. Why are you putting on drawers? Why the yẹ̀rì? Ẹ̀yà alábòsí. You want your husband to buy everything for you. Bàbá kínní kò fowó ọbẹ̀ lẹ̀. Bàbá kínní, you want your husband to buy aṣọ for you, tó fowó ọbẹ̀ lẹ̀, tó ṣe kíní kan kíní kan. Ìwọ ò dẹ̀ fẹ́ fún bàbá ní tó fẹ́. Bí ẹ bá go tẹ bá ṣàbòsí, ẹ̀ lè rọrùn wọ̀. Ẹ̀yin obìnrin lẹ máa ń ṣàbòsí jù. Wọ́n yẹ sọ pé ẹ̀yin obìnrin lẹ máa pọ̀ jù nínú iná. Ẹ̀yin lẹ máa ń ṣe àbòsí jù, ẹ̀yin lẹ máa pọ̀ jù nínú iná. Ra fídíò oríṣiríṣi tó bá mọ̀, bíyà ò mọ̀ tó, àbọ̀pọ̀ ẹ̀ mọ̀ tó, ra fídíò wálé fún bàbá jọ. Káwọn ọmọ lọ sùn, àbọ̀n ti lọ sí sùkúl, ju fídíò sí ọmọ ṣèlú bẹ̀rẹ̀ ṣèlú wọ́rọ́. Orí àwọn mi, ọkọ mi máa ń gbádùn àwọn yìí. O ti ráwọn yẹn, àwọn yẹn ló lè ṣe o, wàláì. Àwọn yìí ó lè ṣe, ó máa ṣe anything, ṣe èbù, ó máa light ọkọ mi. Wàláì, God bless that man. Ah, ó ń gbádùn, wàláì.
Ó láìka, ó láìka. Ẹ má wojú ṣe o, ẹ má kẹ́ ẹ̀ kọ́ fi ẹ̀sìn tàn yín. It's normal, halal. Ọkọ ẹ̀ halal ni. Any style tó bá ṣe pẹ̀lú ẹ̀ is halal, is acceptable. Lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àfa ẹ̀ kàn ṣàlàyé fún ẹ pé it's acceptable. Máa máa tàn ẹ́. Àwùsùbí láì, àwùsùbí láì kọ́, àwùsùbí true ní àwùsùbí concability. Ẹ wo àṣẹ ti Yorùbá Nation lédè. Yínká TNT, fire on. Ọmọ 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 ayé, Yínká TNT, fire on. Máa ṣe nìṣó ìdè alábòsí ni. Àìgbà mí kí ni má kọ́kọ́.